Ògo ni fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ ẹnu rere sí gbogbo ènìyàn pátápátá. A kú àṣekù ọdún, ọdún ayabo fún wa, kò ní jókòó ọdún wa láyé, in Jesus' mighty name. Òní on the 26 December, Boxing Day, ọjọ́ ìpín fúnni, ọjọ́ ìtanilọ́rẹ, ọjọ́ ìgbé ẹ̀bùn fúnni. Ẹ jẹ́ ká tún ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò dára fún wa. Ọlọ́run fọwọ́ sí i àti fífúnni ó lérè ju àti gbà lọ. Àṣẹ Kristi ni àti fífúnni ó ní èrè ju àti gbà lọ. Ṣùgbọ́n orí táṣe tí ó padà díbi, Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn ṣe o. Àwọn bàbá bàbá wa, àwọn mọ́nímọ́ní, àwọn mọ̀nìyàn mọ̀nìyàn, àwọn náà ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn síwájú. Oore níwọ̀n, bóore bá papọ̀ jù, a máa padà díbi. Wọ́n wá fi kọ́ lórin ní èdè ohun ilẹ̀ Yorùbá ń gbà yẹn wípé ń ṣe náírà mi wá, èmi kọ́ mo rárá mi, àṣẹ dọwọ́ ẹni tó rán mi wá. Oore ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà, bóore bá dìbì ìpàdé dọ̀hún o. Ó ti gbórin yẹn nínú fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tòró tún lè sọ pé gèdè ni, ó lè sọ pọ́fọ̀ ni aláìníròrí ara Galatia, òpònú afọ́fun gbému. Now lónìí, ọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú ọ̀rọ̀ Queen Naomi, Queen Naomi, Queen Naomi. Ah, Naomi mà pọ̀ máa ní problem. Ó gbọ́dọ̀ mọ̀, ó sú ọ̀kú mọ̀. Hamzat Oríyọmí mọ̀ pọ̀ máa ní problem. Ó gbọ́dọ̀ mọ̀, ó yẹ kó mọ̀. Ẹ gbọ́ fídíò kúkúrú yìí nínú ìwé Bíbélì tiwa tí a kà, Ruth chapter 1 verse 20, níbi tí orúkọ Naomi ti jáde. Ó ní ó sì wí fún wọn pé, ẹ má pè mí ní Naomi mọ́, ẹ máa pè mí ní Mara, nítorí Olúwa hu ìwà kíkorò sí mi gidigidi. Ẹ má pè mí ní Naomi mọ́, ẹ máa pè mí ní Mara, nítorí Olúwa hùwà tó korò sí mi gidigidi. Gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ má pè mí ní Naomi mọ́, ẹ pè mí ní Mara, torí tí Olúwa hùwà tó korò sí mi gidigidi. Gbogbo àwa tá à ń fọmọ lórúkọ la mọ̀ wípé kò sí nígbà tí ó bá yá, orúkọ padà já ọmọ. Mara ńlá fi dípò Naomi. Mara sì jẹ́ ìkorò. Tó bá la ìkorò kọjá, yóò padà bọ́ nínú ẹ̀, ṣùgbọ́n ojú rẹ̀ á rí tó. Bá a bá sọmọ ní Naomi, ẹ má jẹ́ á gbàgbé, tó bá yá yóò pàdé ní tá à ń pè ní Mara, ìkorò. Yóò pẹ́ díẹ̀ nù korò, á dẹ̀ bọ́ síta. Ikú ò ní pa síbẹ̀ náà. Ní ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 21, ó ní mo jáde lọ ní kíkún, Olúwa sì tún mú mi padà bọ̀ wá sí ilé ní òfo. Ìyá àti ṣe tẹ́fì máa pè mí ní Naomi nígbà tí, oh my God, Olúwa ti jẹ́rìí mi, Olódùmarè sì ti pọ́n mi lójú. Olódùmarè sì ti pọ́n mi lójú. Now, ìyà tó bá jẹ Naomi, àṣìṣe tí Naomi ṣe kórúkọ yẹn tó wáyé, for sure ó ti mọ̀ pé yóò wáyé. Ó yẹ kó ní lọ́kàn pé yóò wáyé. Màmá ẹ̀ yẹ kó mọ̀ pé yóò wáyé. Onígbàgbọ́ ni, ó yẹ kó ti ka Bíbélì débẹ̀. Tí Alhaji Hamzat Oríyọmí, mo sọ láìmọye ìgbà lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n sọ pé Alhaji Hamzat Oríyọmí kì í sáńgẹ́lì látọ̀run. Òun náà máa ń ṣàṣìṣe. Ọ̀pọ̀ àṣìṣe ẹ̀kan bíi méjì gan, wọ́n fi ọwọ́ agbára bò mọ́lẹ̀. Mo ti rí àáfàá kan tó kàn bá Oríyọmí ṣàwàdà pé Alhaji Oríyọmí, wọ́n rán yín sí mi, ẹ̀ jíṣẹ́. Ó dẹ̀ béèrè pé ta ló rán sí mi? Ọlọ́run ló rán yín sí mi.
Ó yẹ kẹ́ ẹ dẹ̀ jíṣẹ́. Àwọn tó bá mọ episode yẹn á ti mọ̀. Wọ́n mú àáfàá yẹn àtàwọn tí wọ́n jọ ya fídíò yẹn, wọ́n lù wọ́n bí ẹni máa kú, wọ́n yaṣọ mọ́ wọn lára, wọ́n tì wọ́n mọ́ police station, wọ́n jẹ wọ́n níyà. Àwọn àáfàá yẹn dákẹ́, wọn lẹ́nì kankan àfọlọ́run. Ní àárín títì níbì kan, gbogbo fídíò yẹn mo lè padà mú wá fún yín, ní Alhaji Hamzat Oríyọmí ti nà ẹnìkan bí ẹni máa kú. Ìgbà tó wá ń sọ pé wọ́n na Muyideen lágbàlá Gabriel, mo fẹ́ mú fídíò yẹn wá bọ̀kan má sọ wá di adárúgúdù sílẹ̀. Mo tọ́jú fídíò yẹn pamọ́ pé kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tí kìí ṣẹ̀, kò sẹ́ni tí kìí ṣàṣìṣe. Nobody above mistake. Kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Àṣìṣe tó ga jù nínú tó ṣẹlẹ̀ yìí, mo sì ń tẹnu mọ́, ọwọ́ Hamzat ló ti wá. Oríyọmí, kí ló jẹ́ kó wá látọwọ́ rẹ̀? Béèrè ọ̀rọ̀, màá fìdí ẹ̀ hàn ẹ́. Àgídìgbò ti kú òní rédíò téèyàn kàn lè sọ pé ha á yẹn máa ẹ̀kọ́ ara rẹ̀ lọ. Ibi tẹ́ bá ti lẹ nídìí èèyàn 10 lágídìgbò, gbogbo ayé ló gbọ́. Ẹ ti mọ̀ pé mílíọ̀nù èèyàn ló ń bọ̀ ńbẹ̀. Kò yẹ kán tiẹ̀ fún láfàtì rárá pé wọ́n fẹ́ bọ́ àwọn èèyàn kan, kò yẹ kí ó gbé rárá àti rárá lórí Àgídìgbò. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ lóko èèyàn lọ́rùn, kí wọn náà tó ń gbọ́ kó fi kọ́gbọ́n. Ohun tó bá fẹ́ ṣe tó jẹ́ nǹkan ọ̀fẹ́, tó fẹ́ pé àwọn èrò síbẹ̀, tó bá gbé lórí rédíò tó popular, ti mọ̀ wípé ọ̀fẹ́ dáràn, ọ̀fẹ́ ní òkú àwọn èèyàn lọ́rùn. Òye lè má yẹ Oríyọmí débẹ̀, ìbòjú lè bò lójú, ó lè mọ̀ràn tí pò náà ti pèsè oúnjẹ fún àwọn èèyàn 1,000 rí, tó yẹ pé bíi 5,000 náà padà débẹ̀, tó yẹ pé tipátipá ló fi rí nǹkan yẹn ṣe. Many things ló fẹ́ ṣe bẹ́ẹ̀, tó yẹ pé nítorí orúkọ àti rédíò rẹ̀ tó ti gbòòrò, wàhálà padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tí wọ́n ti fi dí i lójú tí ò ní ríran rí, nítorí pé ìgbàgbọ́ rẹ̀ nínú ara rẹ̀, ó ní confidence, kò fi Kọ́lá Ọláwuyì, kò fi kọ́gbọ́n pé bó ṣe lágbára tó, tó ń túdi oṣó, tó ń túdi àjẹ́, tó ń túdi àfà, tó ń túdi wòlíì, Kọ́lá Ọláwuyì ó padà kan jẹ̀gbọ́n, ó padà kan ìyọnu, ó padà lọ rí ikú he. Ìṣubú ẹnìkan lèèyàn fi kọ́gbọ́n. Bí ẹ bá fi ìṣubú ara rẹ̀, àṣìṣe ara rẹ̀ kọ́gbọ́n, kì í ṣe nǹkan tó dáa rárá. Àṣìṣe ẹlòmíì lèèyàn fi kọ́gbọ́n. That confidence nínú Hamzat Oríyọmí ó ti sọ pọ̀ jù pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, Ọlọ́run wà lẹ́yìn wa. Bẹ́ẹ̀ ni àpọ̀ Ọlọ́run ò sí. Lórí ọ̀rọ̀ Omiṣore, ṣe rò pé àwọn family rẹ̀ ó dúró ni ní Ilé-Ifẹ̀? Wọ́n tún appeal lẹ́yìn tí wọ́n dájọ́ kú fún un, a tún ti bẹ̀rẹ̀ sí follow ẹ̀ up. Mélòó mélòó àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ lákòókò yẹn tó jẹ́ wípé Oríyọmí Hamzat, ọkùnrin tí mò ń wò wájú mi kò ní sùn léyìí lálẹ́ yìí, Agodi ló máa sùn. Ọkùnrin tó wọṣọ dúdú tí wọ́n fi pupa là láàrin yìí, Agodi ní lọ sùn. Bọ́dẹ̀ ṣe sọ yẹn fọ̀ṣọ́, ẹni yẹn ò ní sunlé. Bẹ́sẹ̀ ẹni yẹn wá ṣe wulẹ̀ kó pọ̀ tó, ṣé kò sí ká tiẹ̀ máa tẹ́ḿpà àánú nínú ìdájọ́ ni? Nobody above mistake, kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Now, ẹ̀kọ́ wo ni gbogbo wa wá kọ́ ń bẹ̀ báyìí? Torí ẹ̀ ń blame gómìnà. Gómìnà ò ní àṣẹ kankan tó lè ṣe ju tó sọ yẹn lọ. Ọ̀rọ̀ tí kan gómìnà síbẹ̀ gbọ́, àwọn bloggers àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí media ti ń dá gómìnà àtìyàwó rẹ̀ lẹ́bi. Wọ́n ní lẹ́tà kan jáde lọ́fíìsì gómìnà tí wọ́n fi ṣe sorry fún àti ọmọ wọn kú. Wọ́n blast gómìnà, wọ́n blast first lady láì sáwọn lọ organize program. Ṣé kí gómìnà má wàá jáde síta kó má sọ tẹnu ara ẹ̀? Ṣé kán di ẹrù lé lórí ni? Ọgbọ́n wo ni wọ́n kọ́nú ọ̀rọ̀ yìí? Òun ló ṣe pàtàkì. Àwa tá à ń sọ̀rọ̀, a lè dáwọ́ ẹ̀ dúró, a lè dáwọ́ ẹ̀ dúró, a lè dáwọ́ ẹ̀ dúró, torí Yorùbá náà ló tún lọ tó bọ̀ tó ní olóore kan ò ní kú sípò ìkà. Níbi tí wọ́n ń lọ yẹn, wọn à ní kú sípò ìkà. Wọ́n lọ kọ́gbọ́n níbẹ̀ ní yunifásitì, ilé ẹ̀kọ́ kan ni wọ́n lọ. Yóò dára fún yín, lọ kọ́gbọ́n. Jẹ́ kórí kálukú wa kó pé nígbà táwa fẹ́ sórí, ẹ jẹ́ ká létò ààbò tó dájú. God bless you all in the mighty name of Jesus Christ.